Kí ni mò ń ṣe nínú òkùnkùn? Nínú ìmọ́lẹ̀ ni mò ń gbé náà. Kí ni mo wá ń ṣe nínú òkùnkùn?
Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá, ta ló mọ̀? Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀yàn o, ta ló yàn kóró? Gbogbo wa ṣá ní mọ̀lá o, ẹni tilẹ̀ bá mọ́ bá ṣóhun ṣá ní bá ara o. Ojú àlejò bí afọ́jú lórí, ojú àlejò ni ó wà bí afọ́jú ló máa rí o. Òkùnkùn aṣú, ìmọ́lẹ̀ á borí òkùnkùn dandan. Ìfẹ́ ayé mi ni o, ayọ̀ ọkàn mi ni. Èkùrọ́ lalábàákú ẹwà o, ìfẹ́ wa o kò máa ní ṣá. Ìfẹ́ wa o kò ní bómi lọ. Èèyàn ò ní lè yà wá o, èṣù ò ní lè yà wá o, fọ́tò nìkan ló máa yà wá o. Ó dọjọ́ ogbó, ó dọjọ́ ogbó, aya mi o, aya mi gbọ́ tèmi o, ọkọ mi gbọ́ tèmi o, mi ò máa ní kábàámọ̀ lórí ẹ. Ìgbé ayọ̀ la máa gbé, máa bí sùn fún ẹ, máa bí wálẹ̀. Àṣẹ ẹ, èèyàn onílé yà wá o, ikú onílé yà wá láyé, ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá.
Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe ń jẹ́ Olúwa. Ní orúkọ Jésù.
Àmín.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Bàbá wa àti Ọlọ́run, a dúpẹ́, a yìn yín lógo. A dúpẹ́ lórí ààbò yín lórí wa, a dúpẹ́ ọmọ yín lórí wa. A dúpẹ́ pé ọmọ àsìláyà tàlàáfíà tó máa jí àtàlàáfíà, ògo ní forúkọ yín.
Àmín Jésù.
A dúpẹ́ pé ẹ̀gẹ́ àìjẹ́ arógun gbàmígbàmí.
Thank you, Lord.
A dúpẹ́ pé ààbò yín dájú lórí wa. Olúwa ẹ ṣeun. Bàbá wa àti Ọlọ́run, a dúpẹ́, a yìn yín lógo. Lẹ́yìn ọpẹ́ wa, lẹ́yìn ìyìn wa, àwa dúpẹ́ lórí àwọn tó fẹ́ jáde báyìí. Bọ́n ṣe ń lọ báyìí, ààbò yẹn jẹ́ kó dájú lórí wọn.
Àmín Jésù.
Bọ́n ṣe wá wà níta, má jẹ́ arógun àsúrépò lórí wọn.
Àmín Jésù.
Kó má ṣe arógun àsúrépò lórí àwa tá a wà nílé náà. Ní ìkẹyìn, nígbà táwa bá fi pàdé, kó jẹ́ ayọ̀ àti ìdùnnú. Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Ǹjẹ́ ní orúkọ tí a bá tí ọmọ àròpọ̀ tẹ̀mí mọ́ Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Ẹ káàárọ̀, màmá.
Yes, sir.
How are you?
Ẹ káàárọ̀, sir.
How are you, my dear? Good morning, daughter.
Okay, wọ́n tètè lọ sí kó sáré lọ gbóúnjẹ lé náà kíákíákíá.
Má jẹ́ kó jóná o.
Kí má yẹ kó jóná. Ẹ̀ẹ́dẹ̀ lọ sí.
Kí ni kí ló fẹ́ ṣe tí mo lè ṣe?
Ah, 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 kí ló dé báyìí? Kí ló dé tẹ́ ń gba ohun tí ò tó nǹkan bí ẹni gbàgbá ọtí? And mo sọ fún ẹ láì mọye ìgbà. Mo ní tí brother ẹ bá ti ń bá ẹ sọ̀rọ̀, má jẹ́ kí voice ẹ máa le jù. All right, lọ prepare breakfast.
Wọ́n lọ dáná ló ti yẹ.
Má dẹ̀ jẹ́ kí ọjà.
Ó ti tó wọ̀ náà.
Àgbà ìyá ni.
Don't worry.
Mọ́mì, ṣẹ̀rí tí bọ̀dá mi bá ti dé, tó bá ti ń padà lọ, àjọ máa lọ ni o. Ẹ kúkú mọ̀ kémi àti wọn ìgbé àti kara wọn lọ́ra méjì.
Àkúmọ̀ àbúrò ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ wo, báwo yìí kẹ́ tẹ̀lé wọn lọ? As for me o, èmi máa wà nílé yìí, màá máa ṣe.
O ṣé o jàre, that's my baby of the house.
I want to enjoy the house.
I trust you, ọmọ tí ò lè fi yẹ́ ẹ lẹ̀.
Ẹ tí ẹ já gbọ́, ẹ bóyá kẹ kóníkálukú bá room ẹ lọ. Ẹ jẹ́ kí n enjoy football tí mò ń wò.
Ẹ má bínú.
Ẹ máa tẹ̀lé wọn lọ, ó máa ṣe, ẹ máa bọ̀. And you, jẹ́ kí n sáré sọ fún ẹ o. Ó better kí wọ́n náà lè lọ mú kan nínú àwọn girlfriend tó ń kó káàkiri. Ká ṣe wedding wa àtẹ̀gbọ́n ẹ̀ papọ̀. Kó lè dùn kó lárinrin, àbí ìyẹn ò dá tó?
Ìyẹn náà dẹ̀ dá o. Ó máa lárinrin Ọlọ́run. Ah, ìyẹn náà wà okay.
Kò lè ẹnu ká pé Adàsàn ní àbí Òbé kíkan nú wọn ṣeré.
Of course, eléré ńlá náà la máa pè é. A dẹ̀ lè pe Sunny àtòbí papọ̀.
Ìyẹn náà tún dà.
Ṣé wàá mú kan nú wọn kó mú wọn wá èyí tẹ́ fi ń ṣeré káàkiri ìgboro?
Irọ́ daddy, ẹ jẹ́ ká ṣe ti bọ̀dá mi lọ́tọ̀, ká ṣe tèmi lọ́tọ̀. Èmi ò bá wọn ṣàkówó nǹkan Nigeria Limited. Ẹ àti pé wedding tètè mú mọ́ kékeré lèmi náà, wedding máa ní packaging ti bọ̀dá mi lọ náà.
Mr. Package.
Oh. Listen, ṣé packaging tiẹ̀ lè tó táwọn aráàlú òyìnbó?
Ẹ fi yẹn lẹ̀ daddy, mi gan package tọ̀dọ̀ mi ju tiwọn lọ.
Brother tó ti sọ fún mi pé gbogbo aráàlú òyìnbó pátápátá làwọn jọ ń bọ̀ wálé. Ẹ tó bá tiẹ̀ ó tiẹ̀ máa package ó package. Tó bá ti tásìkò tó fẹ́ ṣe wedding, ṣáà lọ wówó wá, so a lè bẹ package ẹ̀ dáadáa.
Ah, kí ni mo ń dára mi láàmú fún? Mo ní ìyàbọ̀ ní bàbá ọdẹ lówó lọ́wọ́.
Ṣe gbọ́.
Ẹ̀yin lẹ máa gbé náà.
Má rí láì lé mi o.
Ah, Mr. Package láti lówó lọ́wọ́.
Ẹ̀yin lẹ máa gbé daddy, ẹ wo, ẹ fi yẹn lẹ̀, ẹ̀yin lẹ máa gbé.
Ojú wo ṣe fi mọ̀ wá ẹ̀dá, ta ló mọ̀? Ojú wo ṣe fi mọ̀ wá ẹ̀yàn o, ta ló yàn kóró? Gbogbo wa ṣá ní mọ̀lá o, ẹni tilẹ̀ bá mọ̀ bá ṣóhun ṣá ní bá ara
Mo fẹ́ pe ọkọ mi, mo ṣáà rí pé ó pè mí lẹ́ẹ̀kan, network yẹn ò lè dá, so mo ní láti return call ẹ̀.
Ah ah, ṣọ́ọ̀rọ̀ ọ̀yàn ni? Ṣé gbogbo ibi tó bá ń lọ sí ló máa sọ fún bọ̀bọ̀ yìí?
Bọ̀bọ̀ bíi ti báwo? Ọkọ mi ni mò ń sọ. Ọ̀rọ̀ yẹn ni o. Even tí n bá fẹ́ yàgbẹ́, mo ní láti sọ pé ọkọ mi ò, mo fẹ́ yàgbẹ́ o. Tí n bá fẹ́ jẹun, màá sọ pé ọkọ mi ò, mo fẹ́ jẹun. So gbogbo nǹkan tó wà nípa mi ló gbọ́dọ̀ mọ̀.
So nísìn tó bá meet èèyàn sìn, tó bá fẹ́ lọ rẹ́ni ẹ tẹ́ bá jọ fẹ́ ní nǹkan pọ̀, wàá tún sọ fún un?
Ọlọ́run mi ò ní jẹ́. Àdá lèmi, mi ò kí ń ṣe sword, so mi ò ní ojú méjì. I don't double date.
Ah, ó ti yé.
Ẹ lọ́kọ mi, olówó orí mi, káàárọ̀. Network yẹn ò dáa ni. Báwo ni, ṣàlàáfíà ni? Báwo night ni? Torí time difference ni. Wo ọkọ mi, ẹni tó bá fẹ́ fò sókè, á kọ́kọ́ bẹ̀rẹ̀ ni. Ìbẹ̀rẹ̀ ni kì í jẹ́ kéèyàn ṣìnà. Ẹni tí ò bá bẹ̀rẹ̀, irú wọn ní fìṣẹ́ pọ́nra rẹ̀ lójú. Àti pé ilé tí mo ti wá, bó ṣe tọ́ mi nìyẹn. Wọ́n jẹ́ kó yé mi wípé ẹni tí ò bá ní tẹríba kò níbi tó ń lọ. Ilé ayé tàdẹ̀ wà yìí náà, tí yóò bá ní tẹríba, kò níbi tó ń lọ, ọkọ mi. Okay. Kẹ́ take care ara yín. So, a lè máa lọ sí. Ó ṣàmọ̀ pé mi ò dágbére pé mò ń jáde.
Ayọ̀ ọkàn mi ní èkùrọ́ lalábàákú ẹwà o, ìfẹ́ wa o kò máa ní ṣá.
Ìfẹ́ mi, ìdùnnú mi. Wo, kò sí ojúmọ́ ọjọ́ kan tí mo jí tí mi ò gbàdúrà fún ẹ. Tí bá ti rántí láti gbàdúrà fúnra mi báyìí, mo máa ń gbàdúrà fún ẹ pé k'Ọlọ́run kó bá mi bless ẹ, k'Ọlọ́run bá mi pèsè fún ẹ, káṣírí ẹ má tú.
Sister mi.
Ọkọ mi.
Sister mi.
Ṣorí time tó dápa máa ríra.
Sister mi, ẹ dá mi lóhùn náà.
Ṣé kò wẹ̀ ṣá?
Mo ń béèrè nǹkan lọ́wọ́ yẹn
Ó ṣe pé mo wà lórí call.
Ojú ò ṣàfù. Ṣebí mò ń fojú ń sọ fún wọn náà, mo ló wà lórí ikọ̀ òpó ń pe sister ẹ̀. Ah ah, ìwọ ọmọ pọ̀ rẹ̀ dábàá àwọn mùsùlùmí tó bá ti wà lórí ìrun báyìí, kò sí nǹkan tó lè sọ, wọn ò lè gbọ́.
Ọkọ mi, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó ṣe jẹ́ ká sọ̀rọ̀ later. Ó pè mí bíi 9 alẹ́. A lè sọ̀rọ̀ di 9 a.m. láàárọ̀. Ẹ nà wà á lè ṣe video call, wà á lè fi oúnjẹ tó jẹ, everything, wà á lè fi hàn mí. Okay, darling. I love you so much. Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀ ṣe bẹ́ẹ̀ lẹ́ni pé kí n lọ mú owó, èmi ò dẹ̀ rówó kankan bẹ̀.
Má dá lóhùn. Ṣebí mo ti ń fojú sọ fún ẹ, mo ní kó fèèyàn lé wà lórí call pẹ̀lú Mr. Isaac, o ò gbọ́.
Ah!
Péjú, kí ló ṣẹlẹ̀?
Kékeré fi ṣe kíni.
Ṣé ìwọ máa sọ pé wò rí ₦500 nínú ilé?
Mi ò rí 500.
Wàá dẹ̀ mú 1,000. Tó yẹ ló ṣe ń disturb mi láìkẹ́ o.
Ah, business center. Ẹ kúṣẹ́. No problem.
Tí mo dẹ̀ ti ń enjoy ikọ̀ pẹ̀lú ọkọ mi.
Èmi ṣàmọ̀ pé alákìísà tó ń jó lóru, bó pẹ́ títí ilẹ̀ á mọ́ lọ́la.
Ìtumọ̀?
Ìtumọ̀ ẹ̀ ni wípé Isaac ẹ̀ tó ń pariwo yìí á Ṣàdé lọ́jọ́ kan tọ́lọ́mbà wa máa mú ẹ kó wá lọ járọ.
Ọlọ́run mi ò ní jẹ́ Isaac tèmi àárọ̀ tá a máa sọ̀rọ̀ ní video call all the time, ó dà pé mọ̀ nǹkan tó ń sọ.
Wọ́n gbẹ́nu oṣù ẹ̀ dànù jàre. Sórí ìgbà tí wà tí Isaac ẹ̀ bá jọ ń ṣe fídíò kọ̀, ṣèbó máa ń jókòó ni, orí ìjókòó báyìí ló máa ti ń sọ̀rọ̀. Ṣó dìde rí àbórìnrìn? Ṣó lóun bọ̀ òun fẹ́ lọ bomi?
Ó yà wò, ṣé Isaac lè torí ìṣojú àárọ̀ lójú ẹ̀?
Ẹ wọn kọ́ sórí kò ju àrò, àmọ́ àrísàlẹ̀ àmọ́ bóyá wíṣẹ̀ wà nídìí ẹ̀.
Tẹ bá mọ̀ pé ẹ mọ ọ̀rọ̀ dá sí, á bẹ́tà kẹ́dákẹ́.
Èèyàn ò ní ilé yà wá o, èṣù ò ní ilé yà wá o, fọ́tò nìkan ló máa yà wá o. Ó dọjọ́ ogbó.
Sọ̀rọ̀ sókè, mo ò gbọ́ ẹ dáadáa.
Ó dọjọ́ ogbó, aya mi ó.
Ok, ìgbà wo ni kí wá wá ń sìn? Mo sì wà níbi ìfẹ́ gbọ́ kan.
Hello, ta wá ló ń bá sọ̀rọ̀?
Mummy, Doris ni mà. Ó invite mi sí church program wọn. Ẹ dẹ̀ mọ̀ pé tí mi ò bá lọ, tèmi náà bá invite kò ní wá, ó mú ṣe ní kí n lọ.
Ó dà bẹ́ẹ̀. Àmọ́ tó bá ti wá bá sọ̀rọ̀ tán, mo fẹ́ kó wá bá mi nínú ilé torí ó ní nǹkan tó máa bá mi ṣe.
Ok, kò sí problem.
Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá, ta ló mọ̀? Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀yàn o, ta ló yàn kóró?
Ṣé kí n wọ eléyìí, kí wọ́n wọ long trouser sí?
Wo eléyìí ò lè pè.
Ok, eléyìí nǹkan, mo like eléyìí gan.
Eléyìí dàbí regular colour. Mi bá ní kó wọlé bọ̀, eléyìí ti ṣe yòó. Wo eléyìí ló máa pè é. Yeah. Tó bá wọ eléyìí, ó máa yẹ kó look more beautiful. Ṣé mo pé ẹ̀ṣẹ̀ máa meet ẹ for the first time ni?
Ó máa look nice. Ṣó mọ̀, o ní láti wọṣọ tó wà colourful kó lè mọ̀ pé black is beautiful.
Oh, you can say that again.
Ẹ jọ̀ọ́, ẹgbẹ́ nu òṣì yín dànù. Ẹ jọ̀ọ́, èwo ni black is beautiful? So àwa táwa fẹ́ ní ìsinyìí are ugly.
Rárá ọ̀rẹ́ mi, ó ugly. Ó kàn jẹ́ wípé àwa ọmọ dúdú báyìí, a lè má para fún 3 months, kò dẹ̀ ní yọ lára wa.
Na so.
Bọ́ ìwọ ọmọ pupa, ó yẹ náà.
Ẹ jọ̀ọ́ jàre, àìmọye àwọn èèyàn tó dúdú tí mo mọ̀. Àìlówó ilẹ̀ fi ń sọ gbogbo ọ̀rọ̀ báyìí. Àwọn tó dúdú tí mo mọ̀, cream tó ń lò ó wà more expensive than tèmi gan ń lò. Wo jọ, back to our discussion, eléyìí ló máa wọ̀.
Ẹ máa wọlé. Nǹkan kan tún ṣe mí.
Kí tún ni?
Ẹ̀rù ń bà mí kó má lọ jẹ́ pé Isaac tún máa change ticket ẹ̀ tó máa lóun ò wá mọ́ lóṣù yìí.
Ọ̀ọ̀, a ṣe change ticket, ṣé ghost lòun ni?
Ọ kò tiẹ̀ kí n ṣe ghost, kò dẹ̀ gbọ́dọ̀ change ticket ẹ̀, torí tó bá fi lè change ticket ẹ̀, ó fẹ́ fi ní àwa gan lára ni. Tó bá dé, gbogbo èmi ni àwọn call midnight call, gbogbo 9 to 9 tó ń ṣe yẹn, ó máa tiẹ̀ kúrò ń bẹ̀. Ó gbọ́dọ̀ dé o, ó gbọ́dọ̀ dé. Tó bá dá máa lọ fokùn fà wálé ni.
Ṣé ìjọ ni ó tẹ̀ sọ pé òun máa ra nǹkan bọ̀ wá fún gbogbo yín.
Ẹ ń ṣe kọ́ ìdí náà.
Èkùrọ́ lalábàákú ẹwà o.
So pack àwọn ilé wọlé.
Ìfẹ́ wa o kò máa ní ṣá. Ìfẹ́ wa o kò ní bómi lọ.
Wedding plan ni o.
Èèyàn ò ní lè yà wá o.
Nígbà tá a wà láyé, lágbára àti lè ṣe kí ni
Èṣù ò ní lè yà wá o. Fọ́tò nìkan ló máa yà wá o.
Ẹ ìṣẹ̀lẹ̀ mọ̀ pé Isaac náà ọmọ dáadáa ni. Má gbàgbé pé Isaac làkọ́bí wa. Ọlọ́run dẹ̀ bless wa, kò sí tá a lè fi ṣe wedding nígbà tó wó wà tí everything wà.
Bẹ́ẹ̀ni, a ṣe ṣe lágbára Ọlọ́run.
Ẹ mo dẹ̀ mọ̀ pé ọmọ tó nóun fẹ́ fẹ́ níyàwó, ọmọ gidi nílé, ọmọ náà ilé rẹ̀ ló ti máa wá. Ó tiẹ̀ jẹ́ kí n mọ̀ wípé Christian home ló ti jáde.
Ti dáńgbà yẹn, tó bá ti jẹ́lé onígbàgbọ́ ló ti wá, ó ti dà. Gbogbo àtàbá mú lágbára Ọlọ́run, àìgbà ayọ̀ ló máa jẹ́ fún wa.
Àmín.
A ní fojú sunkún ẹnikẹ́ni nínú wọn lágbára Èdùmàrè. Ẹ nǹkan kan ní wàá yé mi o, torí Isaac tí ó bá ti bá mi sọ̀rọ̀, tí bá ní ìjọ́ ò gangan ló fẹ́ dé, á ní mummy ẹ̀ má worry, òun ṣàmọ̀ pé first week in next month ló máa dé. Èmi dẹ̀ mọ̀ pé ó máa sọjọ́ fún yín.
Rárá o, bó ṣe ń sọ fún mi náà nìyẹn.
Ẹ ṣúọ̀.
Ṣe mọ̀ pé àwọn ọmọ ìlú òyìnbó, surprise náà máa ń fẹ́ kí everything wọ́n jẹ́, but èmi mọ̀ pé láìpẹ́ yìí Òun àti ìyàwó ẹ̀ ti dé tán.
Tí wọn kó máa sọ fẹ́yìn. N tó ṣe yìí kò ju pé kí n má lọ máa lọ sọ fáwọn ọ̀rẹ́ mi pọ́nmọ mi máa dé níjọba ìyá. Mo mọ̀ yìí.
Mọ́mì, ẹ jẹ́ kí mi máa lọ bí iṣẹ́.
Ọlọ́run aṣọ yìí.
Ojú wa ni ó ṣe o, ojú wa ni ó ṣe.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa àti Ọlọ́run wa, ọmọ yín wá lọ lórí ìrìn àjò báyìí, Olúwa bá mi tẹ̀lé, ààbò yẹn jẹ́ kó dájú lórí ẹ̀, torí bàtà fún kì í fọ́, bẹ́ẹ̀ lọ́tà fún kì í fàya. Ó ní kẹ́ béèrè ẹ̀yìn ó sì fi fún wa, wà wá béèrè ó sì fi fún wa. Olúwa ààbò yín kó dájú lórí ọmọ náà, ká má ṣe rogun àsúrépè lórí ẹ̀, kó náà má ṣe rogun àsúrépè lórí àwa tó fi kalẹ̀ sílé o. Nígbà tá a bá fi pàdé nínú ayọ̀, nínú ìgbéga náà, àṣeyọrí ni kó jẹ́. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord.
Hallelujah.
Ọkọ mi, má fojú mi sọ́nà, ọ̀túnla ló pè o.
Mọ́mì, mi ì tí kúrò lẹ̀ tí ń miss mi.
Mo láti mí ìzẹ̀.
Ọ̀túnla náà ni mo ní máa dé, kò dẹ̀ níjọ́ ọ̀túnla lọ.
Kì í ṣe ọkọ mi.
Tí bá ṣe ń débi tí wọ́n lè bá máa sáré pè yín lórí fún.
Jẹ́rìí ọkọ mi.
So, kí ni kí n bá yín rà bọ̀?
Rà bọ̀.
Ẹ wo, ẹ̀yin má dá mọ́mì lóhùn. Ẹ mọ nǹkan tẹ́ máa bá mi rà bọ̀. Ẹ mọ àwọn ẹran ọ̀gbẹ́ tó máa ń tà lọ́nà Port Harcourt, àwọn ẹran ọ̀gbẹ́ tó rọ̀ dáadáa. Kẹ́ ra wá fún wa kí mọ́mì lè bá wa fi ṣe ọbẹ̀ lẹ́mìí méje.
Ọmọ ti fún lọ́rọ̀, aṣọ òṣòro. Ah ah, ó láìkó oúnjẹ. Ó kún jẹ gbogbo ẹ̀ náà kò yọ lára ẹ̀.
Ẹ̀yin náà mo fi jọ.
Ẹ pọ̀. Ah, ṣé ò ń gbọ́ mà?
Ọmọ àkẹ́ ni ẹ́, ọmọ àkẹ́. Anyways, mọ́mì, tó bá ti sọ pé nǹkan tó ń fẹ́ nìyẹn, máa bára bọ̀. Ẹ̀yin náà kún mọ̀ pé nǹkan táàbúrò mi ní kí n bá wọn rà bọ̀ náà, ẹ̀yin àti ẹ̀ náà lẹ́jọ́ máa jẹ́.
Ẹ àmọ́ bọ̀ tó ti láìkí oúnjẹ jù tí ẹ pọ̀. Ah!
So, mọ́mì,
You are covered with blood of Jesus.
So, my regards to
I cover you with blood of Jesus. In Jesus' name I.
Hello, darling.
Ọmọ ọ̀gá kì í táṣìírí o.
Wow.
Bí kò bá tá kókó ni o. Ọmọ ọ̀gá kì í
Kí wàá ní orúkọ hòtẹ́ẹ̀lì tí mo ti fẹ́ lọ gbà nǹkan?
Oníkálukú àbí tiẹ̀ lára.
Jabẹ́ Hotel. Ok. Kí wàá ní orúkọ ẹni tí mo fẹ́ lọ gbà nǹkan lọ́wọ́ ẹ̀? Mr. Shola. Ok. Mo máa lọ síbẹ̀ nsìn. Thank you. I love you. Ẹ̀yin babe.
Ọ̀rẹ́ mi.
Ọkọ mi Isaac ó lóun send gift sí mi, so ní kí n lọ gbà ní Jabẹ́ Hotel. So mo ń bọ̀. Mi ò ní pẹ́ dé.
Ọ̀rẹ́. Yeah. Ṣé ọ̀rẹ́, advice tèmi máa fún ẹ. Bí ìwà tí bọ̀bọ́ yẹn ṣe ń sọ̀rọ̀ online, ó mọ̀ pé ó ṣì ń dà. Bóyí tó ti wá di pé lọ bá mi gbà nǹkan lóòtẹ́ẹ̀l, ṣó o rí i pé nǹkan míì ti fẹ́ máa ṣẹlẹ̀ báyìí?
Ah, kí ló mean? Isaac tèmi mò ń sọ, Isaac ọkọ mi. Èmi ló bá send nǹkan tó ní kí n lọ gbà o.
And so ọkọ Isaac ṣe aláàmúpọ̀kọ Isaac ni ṣé báwa lọ́rẹ́ adé máa bẹ̀ sọ tọrọ, cause ibi tó ń lọ yẹn ó wà very very risky. Báwo ni èèyàn ṣe máa rún ẹ, èèyàn tó tí rírí, tó mọ̀ láti anywhere, tó máa rún ẹ from wherever he is, tó máa ní kó máa lọ sí room kan kó lọ gba gift ọwọ́ kí ló sọ́nsìn? Tó bá débẹ̀ ń sìn, tó lọ jẹ́ set up nìkan, tó bá bí ọkùnrin 10 ń bẹ̀, tó wá ń fún ẹ lẹ́yọ kọ̀ọ̀kan, tó tún wá ń ṣe fídíò ẹ̀.
Èmi, Ọlọ́run mi ò ní jẹ́. Èmi Tinúadé, Isaac ọkọ mi ò lè ṣe irú ẹ̀. You have a dirty mind.
Filẹ̀ filẹ̀ jẹ́ ó lọ.
Ó máa ń lọ. Wọ́n bá sọ kò ní gbọ́. Kò sí wàhálà.
Jẹ́ ó lọ. Ṣèbí kan tójú ẹ̀ bá yá fara wọn.
Ọ̀ọ̀ ọ̀ọ̀.
Ìmọ̀lẹ̀ aborí òkùnkùn dandan. Bí kò bá tó kókó àti ṣẹ́gun sí o. Ọmọ ọ̀gá kì í táṣìírí o.
We have standard, we have.
Bí kò bá tá kókó ni o.
Mi ò fẹ́ room kankan. One Mr. Ṣọlá ni mo béèrè.
Mr. Shola, ṣe ní appointment pẹ̀lú wọn?
Yes.
Okay, ẹ ó lè. Hello, sir. One lady is here. Wọ́n ní pé àwọn, sorry, kí lórúkọ yín?
Tinúadé.
Wọ́n ní pé àwọn Tinúadé. Okay, sir. Kọ́ máa wọlé bọ̀. All right.
Okay, ibo níbẹ̀?
Ìmọ̀lẹ̀ aborí òkùnkùn dandan dandan ni o. Like father like son, like son like father. Ikán ògbé kan ohun jàǹgó ni. Ire ló pé, ire ni o.
Jẹ́ ṣílé wọ̀.
Come in.
Èkùrọ́ lalábàákú ẹwà o.
At last.
Ìfẹ́ wa o, kò máa ní ṣá. Ìfẹ́ wa
Isaac, ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwọn ọ̀rẹ́ mi ti máa ń discourage mi pé òun wá bá mi. Ṣùgbọ́n eléyìí tí mo rí, ó jẹ́ kí n rí àrídájú pé ìwọ ni tèmi ní tòótọ́.
Tinúadé. Sórí gbogbo ẹnikẹ́ni tó bá ti fẹ́ nájà lánàá pé kò gbọ́dọ̀ máa wá ariwo ọjà o. Like kò gbọ́dọ̀ máa listen sí ariwo ọjà. Mo rí ẹ ohùn mi ni mo ṣe dẹnu fẹ́ kọ́ ẹ náà. Fine. Ó lè jẹ́ online. But ní world táwa ń sìn kò sí bí èèyàn méjì ò ṣe lè pàdé ra wọn. So sọ fún mi, why tí mo máa wá gbé ẹ dé àgbà mi ìfẹ́ tán tí màá wá já ẹ kulẹ̀? I can't do that.
But mo máa ń gbọ́ pé it's sweet when it's new.
Tọ̀dọ̀ tiwa yóò lè rí bẹ́ẹ̀. Tó ṣe ń dùn láti bẹ̀rẹ̀, tó ṣe máa dùn forever nìyẹn.
Àmín o.
Yeah. Mo tún wá ń ṣe ìlérí fún ẹ pé no matter what, I'll always stand by you.
Are you sure?
I'm 100% sure. Fún ẹ láti rí àrídájú. For you to know how much I love you. For you to know I really want you and I can't wait to marry you.
Wow.
A máa délé wa. Mo máa jẹ́ kó lọ meet àwọn parents mi.
Aya mi yóò.
Really?
Yes.
Aya mi gbọ́ tèmi o. Ọkọ mi gbọ́ tèmi o. Mi ò máa ní kábàámọ̀ lórí pé ayọ̀ la máa gbé.
My little sister is now a big girl. How are you?
Máa bí sùn fún ẹ.
Mommy, Daddy, Isaac is back!
Oh my God!
How are you, my brother?
Madam.
Hey, ọkọ mi la.
Isaac in order.
Ọlọ́run.
Dad. Ah, ah.
Ṣé dáadáa ló dé?
I'm fine.
Pẹ̀lẹ́ ọkọ mi. Lọ́ má dáwọ́ lábọ́lẹ̀ jàre.
In fact, Daddy.
And that's my son.
That's my dad.
How are you?
I'm fine, Dad.
Ṣé dáadáa ló dé?
Ọkọ mi. Ọlọ́run ẹ dáadáa ló dé.
Daddy, ẹ̀yin àti mọ́mí ẹ̀ dàgbà rárá tọ́.
Ṣé wọn kò sárúgbó ní London náà?
London nìkan kọ́, Nàìjíríà gan kò sárúgbó. Ọlá pé mò ń tọ́jú bàbá ẹ̀ dáadáa ni.
Ah, I can see that. Darling.
That's my dad and that's my mom. And that's my little sister.
Isaac, ta ló ní kó kí wa kí wa fún kíni?
No, Dad. Mo rò pé tá a bá wọnú ilé mo ṣe máa explain nǹkan better fún yín.
No, you need to answer my question first.
Wọ́n ní ta ni?
Okay, fine. That's my wife to be.
Ẹ́ ẹlẹ́dàá mi.
It is not possible.
Yes, kò possible, kò lè work. Kò lè work.
Wọ́n ní kò ṣeé ṣe. Èmi náà support pé kò lè ṣeé ṣe. Mo tún repeat lẹ́ẹ̀kẹta, kò ṣeé ṣe. Ó mọ túmọ̀ ẹ̀.
Isaac.
Ah, but Dad, like.
Like what?
Hey, Isaac.
Kí ló ń ṣẹlẹ̀ gangan mi ò mọ̀ o. Ohun tó pamọ́.
Wọ́n ní sọ wà ókè.
Ah,
Ojú Ọlọ́run ló tó.
ṣé bàbá tó dáríjì mi?
Ló máa júwe ọ̀kọ̀ọ̀kan.
Òun náà ló dáríjì àwọn aṣọ. Kí ni mo ṣe, Ọlọ́run?
Àwọn ẹbí Isaac wọ́n kọ́ mi, wọ́n kọ́ mi.
Sister mi,
Ẹkún tẹ̀sùn yìí kò lè help yín. Way out ló yẹ ká máa wá. Fine, gbogbo family wọn lè máa sọ pé no. But mo fi kí nígbàgbọ́ pé ẹnu tó fi sọ pé no, wọ́n sì lè fi sọ yes. And kí gbàgbọ́ yín kó rọ̀ mọ́ because gbogbo ẹkún tẹ̀sùn yìí kò lè help yín. Ẹ jọ̀ọ́ àǹtí mi.
Mo ní mo ti fẹ́ bẹ̀rẹ̀. Ṣé bí wọ́n ló máa wà mí bàtà ọ̀rẹ́ mi bá bú mi tó sọ oríṣiríṣi ọ̀rọ̀? Voice call, video call, everything. Ibo ní kí n ti bẹ̀rẹ̀? Ṣé Isaac ti bọ́ ọmọ mi lọ́wọ́?
Sister mi, ẹ bẹ̀rẹ̀ níbì kankan, kò síbì kankan tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀. But Isaac tẹ dìímú iná ló máa bá yín kalẹ̀. All what I want you to do is ẹ máa wà prayerful. Kí ni kí gbàgbọ́ yín rọ̀ mọ́ because èmi understand ẹkún tẹ̀sùn yìí kò lè ṣe anything fún yín now. Nígbà tí bá ti wá fi ìrònú àti ẹkún ṣe ra yín léṣe, báwo lè ṣe fẹ́ enjoy relationship yín?
Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́run, sister, lágbára Ọlọ́run, àwọn ọ̀rẹ́ yín wọ́n ní jẹ́ èrò lára yín, but you have to calm down. Like gbogbo tó jọ sọ papọ̀, it is not possible. Wọ́n kórìíra mi. Ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tí ó bá máa da kò ní dùn láti bẹ̀rẹ̀ o. Gbogbo challenges tẹ̀ ń face yìí, bóyá torí pé ẹ fẹ́ jókòó síbẹ̀ tẹ́ máa fẹ́ ibi tí yín ti máa dùn ní ilé ọkọ tẹ́ ń lọ yìí, bóyá torí ẹni gbogbo ẹ̀ ṣe ń rí báyìí. Ẹ má máa rò pé ẹ it might be stormy now, but it will never rain forever. Wọ́n dàbí òróró lójú gbogbo àbúrò mi mo ti ṣe sí i. Òróǹro ọ̀nà òróǹro, ṣẹ́yìn ti rí ẹran kan rí tí òróǹro ò bá dé ni? Definitely you are part of the family. Òróǹro ọ̀nà òróǹro mi, ah, sister mi, kí ni gbogbo ilé ìbá wọn?
Màgà lọ́ba
Mami, tó bá jẹ́ pé lóòótọ́ ló máa padà sọ mí di
tó bá àti rọ́ máa là dandan.
Ọ̀rẹ́ mi di It's okay.
Ojú wa ni ó ṣe o.
Ọ̀rẹ́, báwo lọ́dọ̀ àwọn Isaac tó lọ? Kí ló bá bọ̀ ń bẹ̀? Àbí ṣé wọ́n nice ẹ ni?
Èwo ni àbílẹ̀kùn ti mú yín lọ́wọ́ ẹ̀yà jẹ́ àmọ́ inú yín.
Ah, báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ó dẹ̀ calm down, jẹ́ ká tiẹ̀ ṣùgbọ́n nǹkan tó fẹ́ sọ náà náà.
It's a long story.
Cut it short, jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀, má fi wá sínú òkùnkùn.
Orin kan ni gbogbo àwọn ẹbí Isaac ń kọ sí mi létí o.
Irú orin wo?
Ah, kí ló máa ń ṣe ẹ náà? Kí ni problem ẹ? Ó dẹ̀ ní ẹnu síwájú, orin wo ló ń kọ? Ah ah, báwọn kò ní nǹkan tó fẹ́ sọ, nǹkan gidi tó fẹ́ sọ sínú ọ̀rọ̀ yìí, bóyá kó gbanú yàrá ẹ lọ, ṣùgbọ́n.
Fílẹ̀ péjú, ẹni tó béèrè ọ̀rọ̀ ó fẹ́ di ẹ̀gbọ́n ni.
Ìyẹn wá tọ́ sẹ́ni tó ń
Orin tó ń kọ sí mi létí ni pé ọmọ àwọn kò lè fi mí ṣèyàwó.
Ọ̀ọ̀, wọ́n á ṣe sọ bẹ́ẹ̀.
Ah ah, ṣé o ti mọ̀ wọ́n rí tẹ́lẹ̀ ni?
Ah, ó dà pé òyìn ní láti padà sí school. Ó mọ question béèrè. Kí ni problem ẹ? Wọ ọ̀rẹ́ mi, nǹkan tẹ́mi kàn máa sọ fún ẹ ni wípé for now, just calm down. Ṣó ń gbọ́ mi? Má jẹ́ kí yẹn board mind ẹ̀, má yẹ kó má tiẹ̀ wà pọ̀ dáadáa tọ́ ọ. Sórí àwọn family ọkọ yẹn, àwọn tó máa ń pè ní lọ gbogbo wọn yẹn, bóyá máa ń kọ́kọ́ ń ṣe nìyẹn. Wọ́n máa kọ́kọ́ máa mi èèyàn gbigbigbigbigbì. Wọ́n máa fẹ́ worú ọmọ tó jẹ́, bóyá ọmọ tó nice nìyẹn àbí ọmọ tó àwọn ọmọ àṣà tó yẹ pé wọ́n máa kàn ń sọ̀rọ̀ jàùjàù yẹn. Ṣáà calm down. Mo mọ̀ pé tó bá pẹ́ tó bá yá, àwọn ló máa padà wá bá ẹ, tó máa pè ẹ́, tó dẹ̀ máa accept ẹ àti ìyàwó wọn. Ṣó gbọ́ mi?
But I'm confused.
Má wà confused. Má wà confused.
Ah, she have to be o. Ìgbà tó ń gba gift, ta ló gbọ́? O ò dẹ̀ gba ring náà, gift tó ti gbà náà wàá dà sí kí ni wàá mú mi lé.
Ah, ṣùgbọ́n parent lélẹ̀, mo máa ń sọ fún wọn náà, choose your friend, má yẹ kọ́ rẹ̀ choose ẹ. Eléyìí yóò kì í ṣọ̀rẹ́ gidi, ìka ọ̀dájú ni ẹ. Bóyá kó bọ́ sínú yàrá ẹ lọ. Tó bá dílé tó ní kò ní kún ẹ.
Ojú wo ṣe fi mọ̀ wá ẹ̀dá? Ta ló mọ̀?
Babe, o ní láti disturb ara ẹ. Ṣọ́ra, àwọn òbí mi wọn kì í wọn ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn. There must be a reason tí gbogbo wọn fi react bó ṣe react yẹn. Èmi dẹ̀ believe pé a máa sort ẹ̀, okay?
Bó ti gbá tí mi mọ nǹkan tí mo ṣe, báwo ni mo ṣe fẹ́ tọrọ àforíjì?
Baby, come on. Pẹ̀lú sùúrù, gbogbo ẹ̀ ló máa níyànjú. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní gbogbo ọ̀rọ̀ yìí, mi ò believe pé nǹkan táwọn máa torí ẹ̀ máa lọ wádàá káàkiri sí i.
Kí ni mo ṣe? Ṣé o mọ̀ pé nǹkan tó ti ní lójú jolè lọ́wọ́ àná? Like everybody náà sọ pé àwọn ò fẹ́ mi. They rejected me.
Tinuade, stop worrying yourself over nothing. It's nothing. Come on. Mo náà máa yanjú ẹ̀, má worry. Ah, èmi ṣáà ni mo lọ̀yọ́ tí mo tọ̀yọ́ bọ̀. Ṣé bí mi mo nà àwọn family mi, àwọn family mi ló ní mi. Mo dẹ̀ sọ fún ẹ pé kó má worry pa máa yanjú ẹ̀.
Okay.
Just calm down, okay? My baby, calm down. I want you to be happy. Can we hang out tonight? Ká kọ́ lọ gba bí club méjì lẹ́yìn ká lodge síbi kan ká sùn.
No.
Why?
I'm not in the mood.
You are not in the mood. Why? Why are you not in the mood? Okay. Jẹ́ kó fún wa ní drink mi gbà yẹn ká mú kó sí wàhálà.
No, I'm fine.
Again? Dad. Reason tí mo ṣe pé jókòó yìí ni pé Dad, I'm not happy. I'm not happy at all. Kí ni reason tí ẹ ṣe sọ pé ẹ like ọmọbìnrin tí mo mú wá yẹn? Because mo rántí pé ẹ̀yin lẹ máa ń sọ fún mi, Dad àti mummy, ẹ̀yin lẹ máa ń sọ fún mi pé tí mo bá fẹ́ marry, mi gbọ́dọ̀ sọ fún mi pé òyìnbó ni mo máa fẹ́ o. Mi ò gbọ́dọ̀ fẹ́ òyìnbó. Tí mo bá ti ready láti marry, kí n make sure pé ọmọ Nàìjíríà ni mo fẹ́, èèyàn dúdú bíi tiwa. Mo dẹ̀ rántí pé ẹ tún sọ fún mi pé kí n make sure pé ẹni yẹn jẹ́ Christian, and that is what I did. Nǹkan tí mo ṣe nìyẹn náà. So kí ló wá ṣẹlẹ̀ tí everybody like, kò sí èèyàn kankan tó like ọmọ yẹn? Because mo ti bèrè lọ́wọ́ àbúrò mi méjèèjì náà, wọ́n rí nǹkan kan sọ fún mi.
Isaac.
Yes, Dad.
Kí ló dé tó fẹ́ máa query authority mi? Why that? O ò ní ìdí gbogbo eléyìí tó ń ṣe yìí náà. You see, mo ní mi ò fẹ́. Mọ́mí ẹ jẹ́rìí sí pàwọn ò like ẹ̀. Àwọn àbúrò ẹ náà náwọn ò fẹ́. Ó yẹ kó ti mọ̀ pé kò yẹ kó wọn náà ò fẹ́ nìyẹn. Gbogbo ilé ni ò fẹ́ nìyẹn náà.
But onígbàgbọ́ lọmọ tá à ń sọ̀rọ̀ nípa yìí náà. Christian ni ọmọ tẹ̀ ń wò yẹn, ó ní respect gan, Dad.
Wo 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 wo, kí ló dé gan-an? Lóòótọ́ àwa la sọ yìí pé kó má fẹ́ òyìnbó lọ́hùn. Ọmọ Nàìjíríà pọ̀ rẹpẹtẹ ń lo òyìnbó bí iyanrìn ni. Tó bá dẹ̀ wá jẹ́ pé ibi tó wà ó rí Nàìjíríà ló dé yìí, lọ mọ́bìnrin gidi wá, ó wá máa gbé wá, ó lọ gbé tó dúdú tó dúdú bíi ṣàkó yẹn, ó lọ gbé yẹn wá, ó dúdú ní ó tún dúdú dúdú níta. Ah.
But mom, ẹ̀yin àgbàlagbà náà lẹ máa ń pa lówe náà pé kójú funfun kọ́ ni kínú èèyàn funfun. Àìmọye ẹni tó dúdú tínú wọn dẹ̀ funfun, àìmọye ẹni tó funfun tínú wọn dúdú. Ọmọ tẹ̀ ń wò yẹn, ó mà ní respect gan.
Quiet! What's wrong with you? Isaac! Oh my God. Àbí suddenly ọmọ mi máa ti change?
Ọkùnrin ìfẹ́ ni.
Àbí Isaac, ìgbà kankan nìní táwọn òbí ẹ̀ máa bá ẹ sọ̀rọ̀ lẹ́nu kan tó dẹ̀ máa ní o gbọ́? Why? Kí ló dé tó kàn ń twist mi, tó ń twist gbogbo wa? You see, let me quickly tell you this.
Ìfẹ́ ni.
Sori, so unfortunate wípé ọmọ kékeré ló ṣì jẹ́. O dẹ̀ believe pé a lè rí iná ńlẹ̀ ká tiẹ̀ wọ́bẹ̀. Àwa la bí ẹ̀ náà. N tá a bá fẹ́, a fẹ́ náà nìyẹn. Period.
Ibi táwọn ọmọ tó ṣe lálùbáríkà rẹpẹtẹ wà, láwọn ọmọ gidi tó ń gbádùn, tó ń lálàáfíà. Ọmọ tí mò ń wò yẹn kò sálàáfíà kankan lára ẹ̀.
Jọjọjọjọ, mi ò tiẹ̀ fẹ́ noise.
Ẹ má bínú o jàre, ṣé o ti jẹ́ kí bàbá ẹ̀ bínú? Ṣé o ti ráyè ẹ̀?
Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá.
Ẹ lọ bẹ bàbá ẹ̀ ni o. Tó bá bàbá ẹ̀ bá ti fẹ́ òun ni fẹ́.
Ta ló mọ̀?
Ẹ díẹ̀, mo tiẹ̀ fẹ́ bí ẹ ní nǹkan kan. Kí ni torí, I mean, kí ni reason tó ìwọ náà fi sọ pé o ò fẹ́ kí Isaac kó fẹ́ ọmọbìnrin tó mú wa yẹn?
Kò ń ṣe pé bóyá ó ní reason kan náà rẹpẹtẹ. Ṣé ọmọ mo kàn ṣe lọ́mọbìnrin, spirit ẹ̀ ò bá tèmi lọ rárá. Mo ṣe rí báyìí, spirit ẹ̀ tako tèmi ni. Mo rí pé àjọ wà pọ̀, n tó fà á nìyẹn o.
I see.
But mo wá rò nǹkan kan. Mo rí bẹ́yìn náà ṣe ṣe dájúdájú bóyá spirit ọmọ yẹn ò bá ti yín náà mo lè ṣe wà bẹ́ẹ̀.
Ah, well, partially, ó fẹ́ jọra wọn, ó fẹ́ rí bẹ́ẹ̀. In another way round, èmi tún ní àwọn reasons míì tó yàtọ̀ sí yẹn ṣá.
Ẹ kí wàá ní reason? Ẹ sọ̀nà.
Ẹ wò, ẹ má jà fẹ́ tẹ́lẹ̀ pàlàpàlàpà. Mọ́mí, èní ni meeting àwọn good women tẹ́ ń lọ ní church, àbí? Ó dẹ̀ mọ̀ pé wọ́n ló lórí. Àwòkọ́ṣe rere dẹ̀ ló yẹ kó máa rí pẹ̀lú olórí. Ó better kẹ́ tètè máa lọ, ká má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀, ká má fi disturb ara wa, àbí ká má fi yẹn pẹ́ dé church.
Kò sí wàhálà, èmi máa lọ sí meeting, but tẹ́bí kan sọ fún yín ni pé ó láti ní reason tẹ̀ ṣe ṣe bẹ́ẹ̀ yẹn. Bóyá tí n bá dé, àjọ máa sọ, ṣó sì eyín fẹ́ gbé báàgì mi.
Kí ni ẹ̀ tún sọ?
Ọ̀rọ̀ lẹ́yìn náà là ń tún sọ o. Àwa tún sọ o.
Ọ̀rọ̀ yìí àbí mi, kí ni ẹ tún fẹ́ máa tún sọ ń bẹ̀?
Lọ́mọ àlà dandan.
Sori, mi rí nǹkan náà tó lè fẹ́. Just tell me anything you want, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí n bá sọ pé like tí n bá sọ pé yé mi, irọ́ ni mo pa. Mi understand at all.
Wo Isaac, mi ò sọ pé kò fẹ́ mi ní dandan. Mi ò dẹ̀ ní kó má gbọ́rọ̀ sáwọn òbí ẹ lẹ́nu. But I want something from you.
Okay. So what do you want?
I want to meet your family for the last time. Tó bá dẹ̀ fẹ́ mú mi lọ sílé yín, mi ní fẹ́ káwọn ẹbí ẹ mọ̀ pé mi ló ń bọ̀. It is very, very important.
You want to meet my family for the last time?
Yes.
Okay. John, Elizabeth, I need to talk to you guys because mi ò lè torí pé mo jẹ́ ẹ̀gbọ́n yín kí n má lè máa carry yín along fáwọn nǹkan kan, because nǹkan táwa mẹ́tẹ̀ẹ̀ta ìta bá pẹnu pọ̀ sí tá a ti jọ mọ̀, by the time tí n bá máa gbé orílẹ̀ síwájú daddy, wọn ò ní choice because àwa mẹ́ta pọ̀ ju wọn lọ. There's this lady tí mò ń fẹ́ nígbà tí mo wà l'abroad. Fine, èmi àti ẹ̀ tí kọ́kọ́ ní little misunderstanding nígbà kan, but a ti padà yanjú ẹ̀. So now nǹkan tí mi ń gbìyànjú àti sọ ni pé tí mo ṣe ń rò kọ́lọ́n kó gbà, ó dà pé lady yìí ni mo máa fẹ́ fẹ́. And the lady I'm talking about, she's coming to Nigeria anytime soon. So mo ní láti bá yín sọ̀rọ̀ kí n lè tètè mọ̀, like, kí ni problem tẹ ní pẹ̀lú mi gan-an? Ṣé ẹ fẹ́ kí n marry ni, àbí ó ní nǹkan kan tẹ fẹ́ fàyọ, àbí nǹkan kan? Because the lady is coming to Nigeria because of me. So I don't want any drama. I don't want anything like, no, I don't want anything like Ọlọ́run má jẹ́, orí mi ò ní jẹ́, kíní kan ò ní jẹ́. So I want to know, like, am I free to make myself happy, like to go for what I want now? Can I?
Bọ̀dá mi, firstly, kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí tẹ kọ́kọ́ fi parí yẹn. You see, kò sí anybody tí wọ́n á ní kẹ́ má marry. In fact, it is a thing of joy to us if you can marry today. Bó ṣe rí, èmi ò ní problem pẹ̀lú ẹni obìnrin tẹ́ bá gbé wálé. As long as ó bá ti ń ṣọmọ Tinú Adé àbí kí ló ń porúkọ yẹn. And I'm so sure pé ọmọ tẹ̀ ń sọ̀rọ̀ yìí, ó máa fine, ó máa better ju ọmọ òṣì tẹ́ kọ́kọ́ gbé wálé yẹn lọ. Tí yín là ń sọ fún yín.
Ẹ wo bọ̀dá mi, ó fine o, kò fine o, as long as tí ò bá kí n ṣe ọmọ tí wọ́n.
Whatever tó bá ń tán pè.
Mo wà okay pẹ̀lú ẹ̀. Ẹni náà wò ọmọ tí ìyá bàbá ò fọwọ́ sí, ẹ̀dẹ̀ mú bọ́n lé, kò make sense. Ọmọ yẹn ò dáa.
Okay. No, it's fine. It's fine. At least ọ̀rọ̀ Tinú Adé kọ́ ni nǹkan tá à ń sọ ń bí nsìn. But can you guys do me a favor, please? Can you tell me kí ni nǹkan tí girl yìí ṣe fún ìwọ àbí ìwọ, àbí ṣé ó ṣẹ̀yìn papọ̀ ni àbó ṣẹ̀yìn lọ́tọ̀? Like, ibo lẹ ti mọ̀ rí? Like, àbí so ó possible kẹ́kọ̀ọ́ déédéé rí ẹ̀dá tí Ọlọ́run dá kẹ́kọ̀ọ́ hate ẹ̀?
Bọ̀dá mi, èmi feel pé fúnra yín náà lè ti close chapter ọ̀rọ̀ Tinú Adé lẹ́ni ká má sọ̀rọ̀ ẹ̀ mọ́. So let's forget about her. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa this new girl you are bringing home.
Ọmọ tí bàbá, ìyá, ẹ̀gbọ́n, àbúrò, family ò fọwọ́ sí. Inú ẹ̀ rí pé ọmọ yẹn ò dáa, kí ọmọ yẹn má lọ fún wa problem lé o.
No, it's fine, it's fine. Kò sí wàhálà, kò sí wàhálà.
So ìgbà wo lẹ mú gẹ̀ ẹ̀ Ilẹ̀kùn lè wa dára olùsílẹ̀kùn.
No, like mo ti sọ. All right, thank you. Very soon, ká tó lọ́sẹ̀.
Okay.
Bí afọ́jú ló máa tó.
That useless girl.
Ojú Ọlọ́run ló tó, àtàǹpàkò ló máa júwe ọ̀kánkán. Bó bá ṣe jókòó ló máa bára rẹ o.
Oh, how are you?
I'm fine, Dad.
Ṣàlàfíà ni. Pẹ̀lẹ́.
Hello.
Pẹ̀lú ọkọ mi.
Hello.
Ah.
Come here.
Ta ni mo wò yìí?
Dad, ẹ ní sùúrù. Ẹ ṣáà ní sùúrù.
Kí ló wá ń bí?
Who is this? Kí ló tún wá ṣe nínú ilé wa?
Dad, ẹ relax.
Kí ló mean by come relax? Kí ló mean by that?
Èmi ṣáà ni mo sọ pé mo fẹ́ mú ìyàwó tuntun wá.
Yes.
And fine, ó yẹ kí ẹ mọ̀ kó máa ní reason tó tún ṣe jẹ́ pé òun ni mo mú wá.
Come on, reason wo ló wà fún? Irú reason wo náà? Àbí irú ọmọ wo lélẹ́yìí báyìí?
Ṣé kò fẹ́ wá kórí ọmọ yìí jìyà? Ọmọ á jẹ ìyà kúrò bíbá yìí ní ogún ọ̀kan tí mo sọ fún ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù, please, everybody. I'm begging, please.
So ó túmọ̀ sí pé òun ṣọmọ tó ń gbọ́rọ̀.
Dad, ẹ ní Dad, Dad.
Ó túmọ̀ sí pé òun ṣọmọ tó ń gbọ́rọ̀. Ok, mo ní sùúrù. Ok, mo ti ní sùúrù. Kí ló wá ṣe?
Thank you, Dad.
Kí ló wá ṣe?
I will leave. But kí n tó máa lọ, mo ní láti tan ìmọ́lẹ̀ sí òkùnkùn tó wà nínú ẹbí náà.
You see? Abẹ́gbọ́, ṣẹ̀rí insult.
Isaac, o mú ará àtàwá kó máa wá insult àwọn parents ẹ àtàwọn family ẹ. Ó ní, listen, listen to her. Ó ní òun fẹ́ tan ìmọ́lẹ̀ sí inú ilé tí ìmọ́lẹ̀ ti wà nú ẹ̀ láti orí foundation. Ẹ kò sókùnkùn nínú ilé ìtẹ́lẹ̀ náà.
Dad, Dad, I'm sorry, ẹ kọ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún láàyè ká tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Mr. David.
Oh.
Ó larúkọ mọ́ ọkọ mi lórí.
Ìdí tẹ́ sọ pé mi ò lè fẹ́ ọmọ yín ni pé.
Mo fẹ́ bẹ́ẹ̀ lórúkọ lọ́wọ́, mo fẹ́ kó bá mi ṣiṣẹ́ yẹn kó perfect, bá mi ṣe with no traces. Tó bá lè ṣe bẹ́ẹ̀, gbogbo nǹkan tó bá ń fẹ́ ni màá máa ṣe fún ẹ. Mo ready láti sọ ẹ́ di semi god.
Kò sí problem, ara hustle náà ló wà, màá ṣe tí kò ní sí trace kankan rárá.
God bless you.
Since tẹ́ sọ pé ó wà involved, owó wà involved, kò sí wàhálà, màá ṣe.
You see, ìṣòro tó bá jẹ́ tọ̀rọ̀ owó, mo promise ẹ pé mi àti ẹ ò lè ní issue kankan bí tí òun kò kéré mọ́ lórí ọ̀rọ̀ owó. Mi ò lè sọ nǹkan mi bóyá tá a bá gbọ́ra wa yé, èyí tá a bá tún gbọ́ra wa yé náà, à á explain fúnra wa, à á disagree and agree.
Mr. David.
Tinúadé, òun ò ní yẹ. God bless you, ọmọge.
Ire ni o, má jẹ́ ṣílé wọ̀, má jẹ́ ṣe bí wọ̀ o. Ah, alọ́ba nànàrà. Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá, ta ló mọ̀? Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀yàn o, ta ló yàn kóró?
Ah, Mr. David, ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ òun ni. Bó dẹ̀ ṣe wà yẹn, ẹja àbùbù tán ni, ẹ máa gbádùn ẹ̀ gan.
Ṣé lóòótọ́?
Wọn ò parọ́ rárá o, kò síbi tẹ́ gbé mi yà lọ sí tí mi ò tẹ̀lé yín lọ síbẹ̀.
Yé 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 yé, a jẹ́ wípé kò ṣeré ní Moscow nìyẹn.
Ah, kò ṣeré Moscow, iṣẹ́ náà ṣe Japan mẹ́. Ẹ jẹ́ kí mi máa lọ. Baby girl, enjoy ara ẹ pẹ̀lú Mr. David, wọ́n máa ṣe é dáadáa. Kí ìwọ náà kó dẹ̀ treat wọn fine, ó ti yẹ. Ẹ jẹ́ kí n máa lọ. Take care, baby.
Oh, tiẹ̀ fẹ́ dúró ká tiẹ̀ gbé ẹ lọ́nà.
Ẹ wò, ẹ má worry, màá wà okay.
Ó máa ga lọ́ba tó bá ta kókó àti iṣu o, wọ́n máa là dandan.
Ga o. Anyway, assurance kan ni mo fẹ́ fún ẹ. Wàá gbádùn mi gan o.
Ẹ̀yin gan máa enjoy mi.
Wàá dẹ̀ rí ìdánwò.
Ẹja tó wà lẹ́yìn lè jẹ́ tán.
O sure?
Ẹ̀yin má worry.
Okay. Bí a bẹ̀rẹ̀ láti ibì kan. Lọ́wọ́ àlà lọ́wọ́ lọ.
Gbogbo wa ṣáni mọ́lá o. Pátápátá. Ẹni tilẹ̀ bá mọ́ bá ṣóhun ṣáni bá ara o. Ojú àlejò bí afọ́jú lórí. Ojú àlejò ni ó wà bí afọ́jú ló máa rí o.
Mr. David.
Oh, Tinúadé, má bínú. Mo ń clean up ní bedroom. Ó yà ẹ́ lẹ́nu pé mo sáré pè ẹ́. Ṣùgbọ́n pé wọ́n ní kójú má rí bí gbogbo ara báyìí lóògùn ẹ̀. Sórí ó ti wá ṣẹlẹ̀ o. Because àwọn àgbà níbẹ̀yàn bá ràdùn, a máa fò bẹ́ṣẹ̀ bọ̀. Ṣó mọ̀ pé ìwọ ló máa ń bá mi mú àwọn àlejò wa tá a máa ń lò wọ́n fúnṣẹ́ tó dẹ̀ fi máa ń dowó? Wàá dẹ̀ rí pé èmi náà ń ṣe ọmọlúàbí pẹ̀lú ẹ̀. Ṣé wo wàá rántí pé ó ti tó ká renew iṣẹ́ yẹn ni?
Mi ò fi yẹn sọ́kàn ni.
Ó ti tó karùn-ún ká renew o. Now nísìn, mo dẹ̀ ti search, mi ò rẹ́ ẹnì kankan. Mo ṣe wá ní kí n pè ẹ́. So ìwọ náà á lè rescue mi.
Mr. David, ìtumọ̀?
Tí mo mean, kò yé ẹ ni. Mi mo mọ̀ pé àwọn tó bá mú wá, wọ́n máa ń kú. But ohun tèmi ń fẹ́ kó ṣe, kan bá máa fún ẹ gbólóhùn méjì kan wá, kan bá mi pè sínú ìwò yìí. Tó bá ti pè síbẹ̀, ìwọ ò ní kú, àmì ò lè pa ẹ́ náà. Àti mo mọ̀ pé ó wúlò fún mi, àjọ ń ṣe, àjọ ń gbà fúnra wa ni.
Èmi Tinúadé, ọmọ rẹ̀, ẹ fẹ́ fi bọ rẹ̀? Kò possible.
Tinúadé, mi ò fọmọ rẹ̀ bọ́ rẹ̀. Àní kọ́ ọmọ rẹ̀ kó bá bàbá rẹ̀, kó bá pohùn kí bàbá rẹ̀ má lọ ṣánkú.
Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ó dé o.
Irú ọ̀rọ̀ èmi mi ẹ stop.
Má lò
Ẹ wo ebi nílé ìjà rẹ. Ẹ fọ́ ni.
Bí kò bá tó kókó àti ṣẹ́gun sí o, Ọmọ ọ̀gá kì í tàṣírí o à o. Bí kò bá ta kókó ni o à. Ọmọ ọ̀gá.
Jesus Christ, Daddy.
Daddy o, ẹ ṣe tó tó yìí. Owó ẹ̀jẹ̀ là ń ná.
Mi ò mọ̀ pé ó sì lè rántí.
Òjò rọ̀ lọ́wọ́, ẹni kò tó tànà, ṣó ti dáná? Mọ́mí matron, ẹ ti gbàgbé pé àìmọye oyún lẹ ti ṣẹ́ fún mi. Ẹ̀yin tó wá jẹ́ kó dá mi lójú wípé ẹ lè ṣẹ́ oyún 7 months.
You say what?
Láàárín 10 minutes.
Ah!
Oyún tẹ ṣẹ́ fún mi ò lóǹkà. Mo mọ̀ pé torí ẹ̀ lẹ ṣe ni mi ò lè fọmọ yín.
Ah, ah, mọ́mí, ẹ deny tó sọ yẹn nírọ́. Mother in Israel.
Daddy, apààyàn nìwọ náà.
Ẹ̀ ń ṣẹ́yún.
Ẹ̀yin náà pààyàn.
Oh my God. So kò séèyàn rí mọ́.
Elizabeth. Ọmọ pásítọ̀, jẹ́ kí n rán ẹ létí. Let me blow your mind.
Baby, how far? All night.
Kò sí problem if you get my money. You know say all night money na like this.
Kí ló wá ń gbọ̀n? Ìbówó ni.
For where? Abeg. Tí bá gbọ́, you wan carry my customer go? O fẹ́ gbé customer mi lọ.
Sí mi sí wàhálà o. Sí mi sí wàhálà o. Ṣé wọ́n gbé customer wa láti ilé ni? Àbọ̀ gbé bàbá ẹ̀ sórí wá sílé? Which kind problem be this o, aṣáwo? Abi I no call you o.
Ṣó ti ya wèrè ni?
Ó rẹ̀ wọ́ náà.
E be like say you sick.
Ó rẹ̀ gan. Ó sick. Abeg, make we go.
Olórí burúkú ni ẹ́. Okay, torí kò ti lọ wẹ̀ nínú machine sìn. O lè rò bí o lè gba customer mi àbí? They no born you well. O ò mọ̀ mí ni. Èmi Tinú Adé. Èèyàn tó pẹ̀ dúráùtì. Ìyálàyà gbogbo UK. Tí bá gbá etí ẹ.
Wàá gba etí ta ni?
Àrọ́ máa dúró tí ẹ sì sí.
Wọ́n gbé customer wa láti ilé ẹ̀.
Mo máa tẹ̀sẹ̀ lébọn fún ẹ.
Bí ẹ dá.
Ẹ wá ti bí ẹ ọ̀yà gbé lọ. Gbé customer ẹ.
Ẹ ní sùúrù jẹ́ kí
E be like say you dey okay.
You dey sick.
Kí ló ṣẹlẹ̀? Ẹ ní sùúrù.
Àwọn I no want wahala o.
Èèyàn tọpẹ́ dúró IT gbogbo UK, ní sùúrù. Àǹtí òyìnbó, ẹ ní sùúrù. Sẹ́yìn méjèèjì, orí àtọrùn ni kò tó ń ro tó ń tẹ̀sẹ̀ máa gbé sáré. Mo ò ní lálábàárù fún yín, máa gbé yín. Ṣé bí owó ni?
Ó mọ kúkú dútù.
Ẹni ṣo.
Abeg, come on here.
You dey okay.
Farabalẹ̀, já lọ sọ̀rọ̀.
Hey, sí mi sí wàhálà o.
Já lọ, já lọ.
Sí mi sí aṣáwó
Má ti sọ̀rọ̀, já lọ.
You no be aṣáwó.
Ẹ̀wọ̀n ológun ẹ̀yà àti gbé kò sí kò sí wàhálà. Nǹkan tí mi kàn máa ń láìkì ni pé ká máa jà, ká jà wọnú ara wa. Ká já dọ̀tí dọ̀tí, ó ti yé, ká yaṣọ mọ́ ara wa lára, ká sọ ara dá lákìsà. Ó ti máa ń fẹ́ ká fi ọjà ká fi jà, ká lè bá wa nù ọjà. Ó ti yé yín. Kí ni wọ́n máa mú jàre?
Èmi máa ń like ojú dirty. Nǹkan tó máa jẹ́ kójú fọ́ bí òróró ni mo like, á lè jí mi dáadáa.
Wàá gba iye ọmọ mi ni wọ bí Jack Daniel.
Jack Daniel.
Wàá lè fi Jack ọmọ ni. Kí ni wọ́n máa mú jàre?
Èmi, bottle water ni mo need.
Mo gbọ́.
Bottle water.
Omi ni, omi ní irú wọn máa ń gbà.
Bottle water bíi ti báwo?
Ah, kò dìgbà tí bá mu jàkí àbí tí mo mọ àkọ́ tójú máa dirty kí tó ṣe dáadáa. Omi lásán báyìí tí màá ti gbèlúra, mo ti wà okay. Any round ni mo lè gbà.
Ẹ̀hẹ́n, pé máa ṣe nìyà mo ló máa olómi lẹ̀rọ lọ́rọ́ tiẹ̀ nìyẹn. Kò sí wàhálà, ìfọkànbalẹ̀ púpọ̀. Ìjà yẹn máa já fúnra mi ní alábàárù, máa jà bí àwọn aráàlú òyìnbó ni. Àwọn Captain Cash tó bá ń jẹ́ ọmọ ń jẹ́ yamayama ni. Ó tiẹ̀ tó bá jà tán, ó máa sọ fún kábíyó ni. Ẹ̀yin ò lè máa tí mò ń sọ yẹn o. Ó máa sọ fún bàbí ó ní kàbí ó ní. Ẹ fọkàn balẹ̀ o, ẹ sáré lọ yìí sọ.
Wọ́n nà wọ́n àìtí lọ.
Kí ló ṣẹlẹ̀?
Jẹ́ ká jọ lọ, ká lọ ṣe.
Máa gbọ̀n, máa gbọ̀n. Kò sí nǹkan tó ń gbọ̀n fún. Sórí Ìbàdàn ò jìnnà tó bá ti lo mọ́tò ara ẹ̀, ó ti yẹ. Sórí eré tó fẹ́ sẹ́yìn máa sa exercise yẹn máa ṣe ní sùúrù, jẹ́ sáré yìí sára mi.
Bọ̀ inú mi máa ń dùn.
Máa wọ orí àtúnmí àti ilẹ̀ kan náà ni àjọ máa ṣe náà.
Má pẹ́ o.
Bọ̀ bọ̀ bọ̀.
Àwọn idiot.
Aṣáwó no be work o.
Black is beautiful. Papa.
Ẹ̀yin ọmọọba, jàkí àbí omi àbí?
Omi lẹ̀rọ̀.
Bottle water, omi àbí?
Omi.
Omi náà ni, omi máa gbé lura, á máa ṣe dáadáa.
This kind person, na fish, na water she go drink.
Bọ́ mo bọ́ góòlù mi síbẹ̀ yẹn. Mo mí gold mi, mo bọ́ síbẹ̀ yẹn náà.
Go?
As in gold mi, gold mo síbẹ̀ yẹn.
Ẹ ó lọ bọ́ síbẹ̀ yẹn.
Ṣé wàá dọ̀fẹ́ ni?
Mi ò kí ló ṣe mí.
Hey! Hey, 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 hey.
Kí ló ń ṣe é tó ṣe ayé ń fẹ́ bàjẹ́ ṣá?
Rárá o.
Ẹ fẹ́ ṣe orúkú mọ́ tilẹ̀ ni.
Kí ló ṣe wá?
Ẹ wá ẹ máa balẹ̀ ẹni bá tí bá sọ̀rọ̀ kẹ́yìn ọkọ̀ bá sọ̀rọ̀ o.
Mi ò mọ ọkọ̀ tó kí ló wá.
Ẹ ayé fẹ́ bàjẹ́ ni. Mo ní bá sọ̀rọ̀ mọ́. Ẹ wá ẹni ọ̀run ṣe bísíǹsì báyìí. Àti ṣe ẹni tẹ̀ gbé góòlù. Ṣé ẹ̀yin ni máa jẹ́ síbẹ̀? Àbúrò ìbúrò àwọn tó ní yàrá ìyá yín. Ẹ má ṣé o lè má jọlẹ̀ lọ́lẹ̀ ni? Ẹ máa gbé mi góòlù. Ẹ máa lọ.
Ẹ jẹ́ tún bá jù wá.
Ẹni tilẹ̀ bá mọ́ bá ṣóhun sáà bá ara o. Ojú wa lè jò bí afọ́jú lórí.
Ìwọ ló máa ń jí kò àwọn kọ́sítọ́mà, ó ló ti stop, ó tún jí mi sí kó jà náà.
Tinúadé, ó ṣe ń sọ̀rọ̀ báyìí, ṣé mo lè jí gold ni?
Ó tún parọ́, ìwọ tó pé tá a bá ti lọ ṣiṣẹ́, ó máa jalè ń bẹ kó dáa.
Mo dé ìjú imá.
Hello Benzema, níbo ló wà látàárọ̀ náà? Ah, ok.
Mọ̀dá mi, ẹ jọ̀ọ́, mi lè ṣe, èmi kọ́ mi mú.
Ẹ farabalẹ̀, gbogbo tó wà lẹ̀ yóò lé ara.
Ó ṣe mọ̀ pé kọ́sítọ́mà mi ló jẹ́, mi ò jalè.
Ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé ó kàwé Yorùbá kan tó ní ẹni bá gbé kàkàkí ọba? Kò síbi tó ti máa fún un. Mistake lẹ ṣe, èmi lẹ máa jà lólè.
Èmi kọ́ mi jalè.
Ẹ tí wàá jí nǹkan kan, nǹkan tó wọ́n jù lára mi lẹ gbé.
Mo gbé mi.
Ẹ má dá yín láwùn.
Èkó lẹ́kọ̀ọ́ bàbá.
Bẹ́ẹ̀
Táwọn tẹ̀ tí ń pè mí, wọ́n mọ̀ kàn mo wà pẹ̀lú bọ́dá ẹ pè mí bá mo kàn sáré bọ̀ ni.
Ìwọ nìkan ló wà ní.
Tẹ̀tí sọ fún mi pọ́rọ̀ obìnrin nìbọn mo gbébọn dání o.
Ẹ bá gbọ̀n, kí ló ṣe yín?
Jẹ́ wọ́n ṣe ilé wo, ẹni ò ní jalè, òun ló máa ń jí gold àti tó bá gold báyìí, òun ló máa ń jí gold.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, fara ẹ balẹ̀, má gbọ̀n, ó ti gbọ̀n, fara balẹ̀. Mọ́kẹ́mi àti òtẹ̀ṣẹ̀ ń di, ó dẹ̀ jà mí ló lè rí, ọkàn mi ò mú wọ̀ náà tẹ́lẹ̀. Ọkàn mi dẹ̀ kẹ́rẹ́ kò kí ń mọ̀fò, ẹni tọkàn mi mú náà ni.
Ẹ jọ̀ọ́ bọ́dá, ẹ jọ̀ọ́, mi mú gold.
Ẹ kò sí wàhálà, àwọn kan ò ṣí ẹ, ó kàn máa tẹ̀lé wa dé station wa ni.
Ẹ má jẹ́ kí tẹ̀lé yín lọ, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí tẹ̀lé yín lọ, ẹ jọ̀ọ́.
No, ní sùúrù, kò ń ṣe ọlọ́pàá, station tiwa, àwọn nígà tiwa ló máa tẹ̀lé wa lọ.
Bàbá, ẹ jẹ́ ń dáhùn tí bá ti yìnbọn sókè sí ilé máa dáhùn.
Ẹ má dáhùn
Ẹ ṣé mo lè wá lọ́tẹ̀?
Èkó ní Èkó.
Má tẹ̀lé yín.
Níṣó níṣó ní Èkó, bàbá, ẹ má wọlé, ilé máa tẹ̀lé wa.
Bó ṣe ń wò mí, mi ò kí ń pariwo, ọmọ èṣù òun ló máa ń pariwo. Tó bá ní ẹni ọ̀rọ̀ láti sọ, ó better kó sọ.
Ìwọ Tinúadé, mo fẹ́ kó mọ̀ kan pé téèyàn kan bá lòun lòun lò ní, ẹlòmíì ló lọ́la o. Ìwọ, ṣé wo mọ̀ kan táwọn guys yẹn fojú mi rí ṣá? Ṣé mo tán yẹn lò mí tó tẹ̀ wá dúná? Tó bá wá jẹ́ pé òótọ́ lèmi mú gold, ṣé kò yẹ kó tẹ̀ wá cover mi? Ṣé bọ́ọ̀rẹ́ la pera wa? Àdúrà tí mò ń bá ẹ gbà pé kó má ní problem, because tó bá ní problem, hey, tó bá yẹ pé ó máa gba ikú ni, tó bá dẹ̀ jẹ́ pé ẹ̀wọ̀n ni, mo ready àti dúró tiẹ̀, máa sí ẹ débẹ̀, máa sí ẹ débi tó ti máa ṣe ẹ̀wọ̀n, máa sí ẹ dé ẹ̀wọ̀n gangan. Níwọ, ìwọ Tinúadé, ìwọ o lè ṣe irú nǹkan tó ṣe yẹn. Dúró náà, ṣé mo á ṣe mistake ni tí mo mú ẹ lọ́rẹ̀ẹ́ ẹ́?
Ẹ ṣé ọ̀ranyàn ni kò jalè ni àti ẹ̀gbọ́n taṣẹ́wó? Èwo ni tó lè ó tún mú olè mọ́ títí ẹ? Ṣebí ìwé lu wákà kó tó dé pé obìnrin aṣẹ́wó. Ṣé ọ̀ranyàn ni kò wá jalè ni? Ṣé dandan ni kò mú olè mọ́ aṣẹ́wó?
Èmi jalè? Ṣé mo jalè ni? Ok, kàtẹ́gbà pé mo jalè, kí wàá ní tiẹ̀ gan bẹ̀? Tí wọ́n tó òkè tó bá lè dúró sí wàá dẹ̀ keep quiet. Èwo ní kó wá máa sọ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ tó yẹ máa ń ṣe ni ó ti pẹ́ tó ti máa ń ṣe. Kí ló ń ṣe? Ṣé tí bá fún ẹ lówó kó fi ra wig, ṣé ò ní gbà ni? Ó dẹ̀ wá ń ṣe bíi pé innocent kan ni ẹ.
Èmi á gba wíìgì olè òde.
Ẹ máa wò ó, torí tiẹ̀ náà mo dẹ̀ ṣe ń ṣe gbogbo eléyìí o.
Ẹ́ wọ́n ti jẹ́ láìlọ́ọ̀nù ẹ̀.
Ọlọ́run o. Ọlọ́run, ibo lójú ẹ wà? Ìwọ Elizabeth, ìwọ last born wa tó jẹ́ pé wọ́n ni mo like jù. Wọ́n tó jẹ́ pé kò sówó tó kì í béèrè lọ́mi nígbà tí mo wà l'abroad, máa send iṣẹ́ tó bá ní obìnrin kọ́kọ́ lọ́wọ́ mummy àbí daddy wọn fún ẹ. Màá ní kó má worry because baby of the house ni ẹ. So ìwọ ń ṣaṣẹ́wó, ó ń ṣaṣẹ́wó ńgbà tó wà ní ṣé o lè lọ́n ṣe ní school, mo dáràn.
Kò tiẹ̀ fìgbà kan béèrè owó lọ́wọ́ èmi náà kí ni mi ò ní nà ó. Kí ló sún ẹ débẹ̀ yẹn?
Daddy, ẹ̀yin ritualist, mummy, ẹ̀yin náà ń ṣẹ́yún fún yàn. Ẹ̀yin méjì wájọ ń pààyàn ṣeré.
Ṣebí ìgbà tí mò ń ṣiṣẹ́ ayé ni, ìgbà tí mò ń ṣe nọ́ọ̀sì ni, ìgbà tó lọ́dẹ̀ ti gba gbogbo nǹkan bẹ́ẹ̀ yóò sí lọ́wọ́ mi mọ́.
Even you, Elizabeth, tí mo rò pé saint yẹn pò tí mọ̀ kankan. Ah! Ìwọ tó jẹ́ pé man of baby of the house yẹn. Ah, no, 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 I'm out of.
No, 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 please, we can't go. Baby, má jẹ́ kí John lọ, please.
No, no, as in, I can't stand all this.
John, John, just calm down, ṣùgbọ́n because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ níbi táwa yìí, ó ti ń kọjá òye mi, like ó ti ń lè jọjọ rí mi lọ. Sit down. Please sit down. Please.
Ìdí tí Elizabeth fi sọ pé mi ò lè fẹ́ gbọ́n mi títí ẹ̀.
Ah, òru ti mú mi nínú AC.
Kò tán síbẹ̀ o, nítorí tí ìmọ́lẹ̀ bá dé, òkùnkùn máa paradà ni. John, ìwọ mú kan mọ́kàn.
Ẹ̀yin guys, lady tí mo sọ náà lélẹ́yìí. Mo dẹ̀ lè gbẹ̀rí ẹ̀jẹ̀ pé ẹni tí bàbá bá ṣe no casting, ẹnu ẹ̀ bò.
Ó sọ.
Confam.
Torí a kì í sọ̀rọ̀ àṣírí lójú ọ̀fọ́n, tó bá délé ó máa tú pẹpẹ ni.
Ẹ kó dìdò, eré ọmọdé ní lúdò. Anything tó bá kàn ń wé mi, mo máa ṣe.
Wá ṣeré, babe. Sórí deal tó wà nílẹ̀, èmi gangan ni mo ní deal yẹn. Mo wá ní kó bá mi wá ẹni tó mọ̀ pé ó lè handle ẹ̀ láti bá mi deliver message yẹn. Sórí báyìí gangan ló ṣe lọ. Ó ní babe kan, ó ní nǹkan kan tá a fẹ́ gbà jáde lọ́wọ́ ẹ̀. Nǹkan tá a kọ̀ nídìíwọ́ fún ni pé kó bá a lọ bá wá disguise bí wòlíì, wà á kọ́ deliver our message yẹn fún. Then tá a bá ti gba nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, we now sit down and talk bá ṣe máa pín. Yes. The ratio tó máa jẹ́, then we discuss it.
Pásítọ̀ ni mí mẹ́.
Tó bá tán.
Pastor ni.
Deal. Tiẹ̀.
Alpha báyìí.
Oh, okay, ọ̀ṣẹ́.
Alpha.
Wọ́n ní kó ti wà lórí street bó ti ń bọ̀.
Ó ti ń bọ̀.
Má máa fojú àdàbà mi ó ẹlẹ́dàá, ojú àdàbà rere, ẹ̀mí mímọ́ o, ẹyẹ àdàbà o. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ ṣàyẹ pípa o, èèwọ̀ o. Rábì, ah, Olúwa, ẹ̀mí mímọ́. Ìlà àlọ́kì ramoni wọ̀tálíbìrà àlọ́kì náà ni. Olúwa, àlàáfíà ni fún yín.
Àlàáfíà ni fẹ́yìn náà.
Ègbé ni fún ẹni tí a kò fi rán tó ń jẹ, ègbé sì ni fún ẹni tí a fi rán tí kò jẹ. Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín wípé arákùnrin kan wà nínú ìgbésí ayé yín lọ́wọ́lọ́wọ́. Arákùnrin yìí, ó máa béèrè nǹkan kan lọ́wọ́ yín. Ohun tó fẹ́ béèrè lọ́wọ́ yín, ìbá dára kẹ́ ẹ̀ fún ọ, nítorí wípé ó fẹ́ fi dán yín wò ni o. Arákùnrin yìí, oore wà lára ẹ̀ o. Tí ẹ bá ṣe é, ìbá dára, ìbá sùn kẹ́ gbọ́ ohun tí ẹ̀mí wí, nítorí tí ayé òun ọ̀run bá kọjá, bí ń tí ní ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láìṣẹ.
Ojú àlejò ni ó wà.
Àlàáfíà fẹ́yìn náà.
Ẹ ṣàyà pípa o, èèwọ̀ o.
Òkùnkùn aṣú, ìmọ̀lẹ̀ aborí òkùnkùn dandan. Bí kò bá tó kókó àti ṣẹ́gun sí o, ọmọ ọ̀gá kì í tàṣírí o.
Ọmọ Jaiye, ká ní mọ̀ pé tó mi kàbá ìlọ́mọ mi ní máa da nǹkan pọ̀ náà kí gbogbo shit.
Ọ̀gá, sọ fún wọn o, omi àgbàlá jọ mí lónìí o, kò ṣe fi jẹ búrẹ́dì o. Ọmọ tó bá dọ́rú ẹ̀ wò máa wọ kó máa o. I go bogo for your head now. Ó dà pé lórí burúkú ni my own face no no mercy o. Máa bógò lórí yín dànù.
John, my advice kò comply pẹ̀lú Tinúadé torí nǹkan kíkan tó bá lóun fẹ́ ṣe ó.
Ṣé lóòótọ́ ni pé ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá? Gbogbo àwọn ẹbí tí mo ní tí mo believe pé good family ni. Daddy, daddy, mo rántí pé máa sọ fún mi náà, mo rántí pé máa sọ fún mi. Gbogbo àti mo wà l'abroad, máa sọ fún mi pé kí n máa always gbàdúrà pé kí n máa mú kankan mọ́kàn. Anything tó bá ti like anything tó bá ti lòdì sófin Ọlọ́run, pé mi ò gbọ́dọ̀ ṣe same thing mọ́ mi tẹ́yìn náà ṣe máa ń sọ nìyẹn. Look at my brother, eléyìí ṣe fún wa náà, eléyìí náà ń ṣàṣẹ́wó. Daddy, gbàgbọ́ lẹ fi tọ́ wa náà. Ìgbàgbọ́ lẹ fi tọ́ wa náà because mo ti dàgbà kí n tó travel out. Ìgbàgbọ́ lẹ fi tọ́ wa. Ha.
Ọjọ́ kan lòtítọ́ yóò farahàn kedere.
Ha. So, ó túmọ̀ sí pé ọmọ yẹn better everybody ni, ọmọ yẹn better gbogbo family tí mo ní. Fine, ó lè ti rìn ní nípasẹ̀ ìṣúrí, but she's a changed person now. Ọmọ yẹn gangan ni mọ́lẹ̀. So ẹbí mi gangan ni òkùnkùn. Ẹbí tí mo ní lókùnkùn. My God.
Mo ti mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ ni mí o, Olúwa dáríjì mí o.
Daddy, ṣọlọ́run lè dáríjì yín ṣá? Ìṣọpọlọ lè dáríjì yín jàre.
Kò sẹ́ni tọ́lọ́run ò lè forgive.
Ọlọ́run lè dáríjì yín, daddy jàre.
Ah, mo ti gbà.
Ojú ò ṣe fi mọ̀ wá yan o, ta ló yàn kóró? Gbogbo wa ṣáni mọ́lá o. Pátápátá. Ẹni tilẹ̀ bá mọ́ bá, ṣóhun ṣáni bá ara o. Ojú àlejò bí afọ́jú lórí. Ojú àlejò.
Madam,
Sir.
mo fẹ́ bi yín ní àwọn ìbéèrè kan. Ẹ wojú mi dáadáa. Mi ò ní parọ́ fún yín. Èmi ò dẹ̀ ní fẹ́ kí ẹ̀yin náà parọ́ fún mi. Mi ò dẹ̀ fẹ́ kí ẹ fi igbá kan bọ̀kan nínú. Ó ti yé yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pọ́nbélé. Kí ẹ tó dé ibí báyìí, kí ẹ tó wá ṣe test, ẹ ti ṣẹ́ àwọn oyún kan sẹ́yìn tí ń ṣe ẹyọ kan. Bí a bí one, two, three, four, five.
Ẹ parọ́.
Oh! Oh my God! My God!
Sir, sir, kí ló ṣẹlẹ̀?
Madam, ṣe rí bówó mi ṣe ń gbọ̀n? Àánú yín ṣe mí nìyẹn o. Ṣe rí he or she tó ń ṣẹ́ oyún yẹn fún yín? Ìkà ni, ó wà callous. Ẹ mọ̀, ìkà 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 kì í ṣe ẹ̀dá gidi, ẹranko, animal. Yes, because tí ò bá jẹ́ animal, kò ní penetrate. Ó ti penetrate, ó ti wọ ibi tó yẹ kó wọ̀, ó ti bà ilé ọmọ yín jẹ́, ilé womb yín ti wà affected. Yes, ó ti bà womb yín jẹ́ mẹ́, ó ti ti nǹkan bọ̀, ó ti ti nǹkan bọ̀ bẹ̀.
Yé, ayé mi yà, ó máa bá ayé mi jẹ́. Ẹjọ́ dókítà, kí ni mo fẹ́ ṣe? Ọkọ mi ti dé, ẹjọ́ ìṣàánú mi.
You see, Sherry, ẹ ò lè bímọ mọ́.
Ah!
Yes, ó ti bà womb yín jẹ́, ó ti penetrate wọ ibi tó yẹ kó penetrate bọ̀, ó ti bà womb yín jẹ́, ẹ ò lè bímọ mọ́.
Ah! Mo dáràn, dókítà.
Medically, ẹ ò lè bímọ mọ́. Mo ò lè sọ o, mo ò lè sọ o, bí akẹ́ gba àwẹ̀ àti àdúrà, prayer, prayer. Wọ́n ní kò sí nǹkan tí àdúrà ò lè ṣe. Èmi dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe, ṣùgbọ́n nǹkan tí ò ní ṣe ó pọ̀.
Àṣegbé kan kò máa sí o wa. Àṣepamọ́ ló wà o wa. Irọ́ bàjẹ́ lọ lógún ọdún. Ọjọ́ kan lòtítọ́ yóò farahàn kedere. Ìmọ̀lẹ̀ á borí òkùnkùn dandan. Dandan ni o. Like father like son. Like son like father. Ìkan ògbé kan ohun jàǹgó ni. Ire ló pé. Ire ni o. Má jẹ́ ń ṣí ilé wọ̀. Má jẹ́ ń ṣe bí wọ̀ o. Ah, alọ́ba nànàrà. Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀dá. Ta ló mọ̀? Ojú ò ṣe fi mọ̀ wá ẹ̀yàn o. Ta ló yàn kóró?